Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel
and wa lólùfẹ́ wa tí ẹ̀ ń
don't forget to like, comment and share our videos.
Sí latest update èyí tí a tún ṣẹ̀ṣẹ̀ rí kó jọ wípé ká tún lè fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa kẹ́ lè mọ bó ṣe ń lọ ìyẹn lórílẹ̀‐èdè Benin. Òun náà ni mo tún ní pé kí n tún sáré update gbogbo yín so that ẹ lè mọ bí ó ṣe ń lọ, torí mo mọ̀ pé gbogbo àwọn èèyàn ti wà anxious, kán fẹ́ mọ̀ pé, ah, kí ló ń ṣẹlẹ̀, báwo ló ṣe látàárọ̀, ibo la bá dé, bó ló ṣe ń lọ. Ìgbẹ́jọ́ yẹn ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó lágbára lénìí, ó lágbára gan. Wọ́n ti jókòó fún ọ̀pọ̀lọpọ̀ hours, wọ́n fi jókòó nílé ẹjọ́ tí wọ́n fi ń tí adájọ́ àtàwọn lọ́ọ̀yà tí gbogbo wọn tí wọ́n sà ń tó ń sọ̀rọ̀ yẹn. Even ìgbà tó yá, tó tó stage kan, tó di ọwọ́ ìrọ̀lẹ́, ọwọ́ alẹ́ yìí, ó ní a kàn rí wípé àwọn ọlọ́pàá wọ́n dé. Àwọn ọlọ́pàá yẹn wọ́n dẹ̀ bí mọ́tò bíi mẹ́fà ó ní wọ́n kó dé. Méjì wà nínú ọgbà inú ilé ẹjọ́ gangan, méjì wà ní ẹnu gate, méjì náà wà ní ìta street yẹn, street tó wọ ibi ilé ẹjọ́ yẹn. Wọ́n kó méjì. Àwọn ọlọ́pàá yẹn dẹ̀ ní wọ́n dì káká dì kúkú ni, torí wípé wọ́n ní ọlọ́pàá tó bá ìkan nínú àwọn journalist sọ̀rọ̀ sọ pé president ilé ẹjọ́ yẹn òun ló pe àwọn ọlọ́pàá wípé kí wọ́n wá, kí wọ́n lé gbogbo àwọn tó wà nínú ilé ẹjọ́, gbogbo àwọn olólùfẹ́ Chief Sunday Igboho, gbogbo wọn pátápátá òun ni wọ́n ti lé jáde kúrò nínú ilé ẹjọ́. Bákan náà, gbogbo àwọn èèyàn tó sà wà nínú ilé ẹjọ́ yẹn pátápátá báyìí òun ni wọ́n ti lé kúrò. Wọ́n ti lé gbogbo yẹn, wọ́n ti eject everybody. Ẹ rí pé àwọn èèyàn náà péjọ síta yẹn. Ẹ bá wo, ẹ wo àwọn èèyàn bá ṣe péjọ síta, arúgbó ara àwọn tí wọ́n lé kúrò nínú ilé ẹjọ́ yẹn nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí òye tí àwọn èèyàn wá ń wò ni pé ó dàbí pé wọ́n ti fẹ́, adájọ́ ti fẹ́ dájọ́, bóyá torí ẹ̀ ni wọ́n ṣe sọ pé káwọn ọlọ́pàá máa bọ̀. Ẹ get, kò really clear to everybody, but everybody sáà ń wò pé ó lè jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ o, bó ṣe ń lọ ní ilé ẹjọ́ ní ìlú Kòtónú nìyẹn, ìyẹn lórílẹ̀‐èdè Benin, nípa ti ìgbẹ́jọ́ Chief Sunday Igboho. Tẹ́ ẹ bá gbàgbé, lọ́jọ́ Monday tó kọjá, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ìlú Kòtónú ni wọ́n mú olóyè Sunday Igboho àti ìyàwó wọn, tí wọ́n arrest wọn nígbà tí wọ́n ń gbìyànjú láti lọ sí orílẹ̀-èdè Germany. Ṣùgbọ́n nígbà tí wọ́n mú wọn tó di ọjọ́ Saturday tó kọjá nìyẹn ni agbẹjọ́rò wọn wá jà fún wọn wípé, ah, arábìnrin tí ẹ mú yìí kò lẹ́sẹ̀ kankan tó ṣẹ̀ ní tiẹ̀, kí á lẹ̀ tí wọ́n á fẹ́ fi tiẹ̀ mọ́, wípé olóyè Sunday Igboho ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè ń bá jà. Tẹ́ bá dẹ̀ wo ẹ̀sùn tí wọ́n fi kan olóyè Sunday Igboho lénìí tí wọ́n ń treat ilé ẹjọ́ lénìí, ẹ̀sùn yẹn ní í ṣe pẹ̀lú pé olóyè Sunday Igboho, wọ́n ní ó kó ohun ìjà ogun, ó kó jọ sílé, wọ́n ní ó ń incite, ó kó àwọn èèyàn jọ, pé bí ìgbà kéèyàn léèyàn fẹ́ dàlúrú. Wọ́n dẹ̀ tún ní ẹlẹ́ẹ̀kẹta ni pé wọ́n ní ó fẹ́ pín orílẹ̀-èdè Nàìjíríà, pé ó kó àwọn ẹ̀yà kan jọ, ó ní àwọn fẹ́ máa jẹ́ Yorùbá Nation. Àwọn ẹ̀sùn tí wọ́n kà sí olóyè Sunday Igboho lọ́rùn lónìí nìyí. Ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà Chief Sunday Igboho wọ́n deny gbogbo ẹ̀sùn tí wọ́n kà yìí pé kò rí bẹ́ẹ̀, pé kò rí bẹ́ẹ̀, pé Sunday Igboho kò kó ohun ìjà ogun kankan sílé. Gbogbo àwọn nǹkan tí wọ́n ṣà ń gbé yẹ̀wò lónìí tí ilé ẹjọ́ tí wọ́n ti gbọ́ tọ̀tún, wọ́n ti gbọ́ tòsì, bó ṣe ń lọ nìyẹn o. Ẹ rí gbogbo àwọn èèyàn ń ta, gbogbo àwọn tí wọ́n lé kúrò nínú ilé ẹjọ́ nìyẹn o. Èmi kàn ní kí a tún já yín sí pé ká mú fi yín sókùnkùn ni o, torí mo mọ̀ pé gbogbo àwọn aráàlú pátápátá náà ti wà anxious pé, ah, kí ló ń ṣẹlẹ̀, báwo ló ṣe ń lọ, bó ṣe ń lọ gangan nìyẹn o ní orílẹ̀-èdè Benin, nílùú Kútọ̀nù, nínú tí ilé ẹjọ́ tí ìgbẹ́jọ́ Chief Sunday Olóyè Ìgbòho tó ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn ọlọ́pàá ti gba inú ilé ẹjọ́ yẹn, wọ́n ti wà ńbẹ̀, wọ́n dì káká, kódà wọ́n fi nǹkan bojú wọn tẹ́yìn ò lè rí ojú wọn ni. Street tó dẹ̀ wọ ilé ẹjọ́ yẹn, àwọn ọlọ́pàá náà mọ́tò wọn wà ńbẹ̀. Màá sì fi díẹ̀ díẹ̀ hàn yín nínú àwọn mọ́tò wọn yẹn so that ẹ lè rí nǹkan tí à.
À ń sọ ẹ, gbogbo àwọn olólùfẹ́ olóyè Sunday Igboho, àwọn lẹ̀ ń wò yìí o, tí wọ́n ń gbìyànjú láti kọjá ré kọjá sí ìdàkejì ojú títì. Wọ́n ti lé wọn kúrò nínú ilé ẹjọ́, ṣùgbọ́n ó dàbí pé ìdájọ́ gangan wọ́n fẹ́ give báyìí tí wọ́n fi lé wọn kúrò nílé ẹjọ́. Iléeṣẹ́ Àràbà Tẹlifíṣàn òun náà lẹ́ ń wò. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má gbàgbé láti subscribe sí péjì yìí. Ẹ ṣeun, ó ní kí n já yín sí ni.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.